Ẹ kú déédéé wò. Lórúkọ tèmi ni Yomi Ṣófàyẹ̀kọ́. Mo kàn ní kí n dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n wà ní life mi, tó yẹ pé they are very, very important to me, they are very caring to me. Mo dúpẹ́ lọ́wọ́ yín. Some people, we don't talk every time, but we hold each other dearly, and some people, we talk once in a while. Some people, we see each other like almost every other day, especially àwọn ọkọ wa, a máa rí wọn lójoojúmọ́. Àwọn ọmọ wa tó ń gbé ní ẹ̀gbẹ́ wa, a máa rí wọn lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Àwọn tó ń gbé nílé wa, a máa rí wọn lójoojúmọ́. But for everybody that they knew themselves pé they are important to me and I'm important to them, thank you very much. I appreciate you all. Àwọn tí mo bá dẹ̀ ṣẹ̀ ní ọdún yìí, I'm sorry, forgive me. Àwọn tó dẹ̀ ṣẹ̀ mí, I forgive everybody. I'm not holding any grudges. I wish everybody well. Sometimes, nǹkan táwọn èèyàn mọ̀ ni pé if you move away from people, not that you hate them, but bóyá ìwà tó ń wù sí ẹ, ó lè jẹ́ kó máa hate wọn. Wàá move away from them instead of hating anybody. Nobody is perfect. I'm not perfect. Nobody is perfect. Ọlọ́run Ọba nìkan ló perfect. But thank you, everybody. Ọlọ́run Ọba á dúró ti gbogbo wa. Ọdún ayọ̀ la máa ṣe wa, ní fira wa ṣàwátì, á jèrè àwọn ọmọ wa. But I'm just doing this just to say thank you to my friends, to my family members, to my friends on Facebook, because they keep us going, to my friends on TikTok, Instagram. Thank you very much. Ọlọ́run á dúró ti gbogbo àwọn blood relatives, àwọn non-blood relatives, because sometimes blood make you to be related. Honesty, loyalty, love, compassion ló jẹ́ kẹ́ di family. Some people, we are not related by blood, but they are my family. They know each other themselves. I'm not going to mention names, and I have some blood families to know jẹ́ pé they are important to us. Thank you very much. Merci beaucoup. Gracias. Ẹ ṣeun gan. Mo dúpẹ́ lọ́wọ́ everybody. Ọlọ́run á dá wa sí, á péjú ṣe 2026 o. Á dẹ̀ ṣe tán ní lágbára Ọlọ́run. Gbogbo nǹkan tá à ń fẹ́, Ọlọ́run á gbàdúrà tá à ń gbàdúrà fún, Ọlọ́run á ṣe fún wa. Ní tá a fẹ́, tá a rò pé a fẹ́ tó máa wúlò fún wa, Ọlọ́run á ṣe fún wa. Ní tá a fẹ́ tí Ọlọ́run mọ̀ pé kò ní wúlò fún wa, kò ní jẹ́ kó ṣeé ṣe, because some things we wish for, Ọlọ́run ti rí i pé this thing is not going to be good for us, kò ní jẹ́ kó ṣeé ṣe. Nígbà míì, a máa bínú. Yeah, God sees everything dá èèyàn rí, but má fojú pa anybody rẹ́. Only God sees that high. Ọlọ́run Ọba tó dá ọjọ́ òní á máa fi ṣọ́ ẹ̀ṣọ́ wa, á ní fira wa ṣàwátì o. I'm very, very happy, but upon everything, put yourself first, but nobody is going to be there for you. Peace out. Ire o.